Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Ọ̀dẹ̀ ọ̀dà bí? Á dára fún wa. Ẹ wá nǹkan kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Wọ́n fẹ́ kọ́ wa ní ọgbọ́n àtinúdá Yorùbá tá a fi ṣayé ẹni tí nǹkan máa lọ ní gbẹdẹmukẹ. Ẹ gbọ́. Ẹ rí ìyá àti bàbá, ẹ ṣe é fáwọn ọmọ yín. Ẹ ṣe é fáwọn ọmọ yín. Ẹ wo ọjọ́ táwọn ọmọ yín ti ṣe freedom, tí wọ́n lè tọ́ka sí nǹkan kan pé n táwọn gbé ṣe ní. Bàbá, ayé ń ròyìn yín, wọ́n ní ọmọ jágbajàgba iṣẹ́, nǹkan burúkú ni. Ah! Lágbájá, ọba dọ́dọ̀ rẹ̀, ọmọ jágbajàgba iṣẹ́, nǹkan burúkú ni wọ́n fi ń ròyìn rẹ o. Ẹlòmíì ọ̀mọ̀wé ní school tó yẹ pé òun ní ó kọ́kọ́ soríire. Nígbà táwọn òbí rẹ̀ ò dúró, tóun ní òṣòro sẹ̀. Àìsùn, tí èèyàn bá sùn, kò ní sún. Tí èèyàn bá sún, kò ní débi ògo rẹ̀. Tó bá tún wá débi ògo rẹ̀, tó bá ń wòran, wọ́n gbà á mọ́ lọ́wọ́ ni. Ọ̀yá, ẹ yá mi létí tọ̀tún, ẹ fi tòsì sílẹ̀. Ẹ bá mi tọ́jú egbò akọ ìbẹ́pẹ. Egbò akọ ìbẹ́pẹ pẹ̀lú ìtànná orí rẹ̀, ẹja kọ́pọ̀ dáadáa. Ẹ gbọ́. Ẹyẹ kòwé, kòwé dúdú ni o. Kòwé kí ni mo pè é? Kòwé dúdú. Odidi ejò mẹ́nàmẹ́ná. Odindi ejò mẹ́nàmẹ́ná. Ewé òbìbẹ̀, egbò pèrègún, ajé olókun lọ́pọ̀lọpọ̀. Ewé ọlà. A wá wá ewé ẹ̀gbẹ̀sì. Ewé ẹ̀gbẹ̀sì tá a wá lò yìí, a ti já sílé bí àtijọ́ mẹ́ta. A wá obì, obì 21. Ẹ mọ̀ wọ́n ń pè ní 21, 21 ní jẹ́ bẹ́ẹ̀. A fi ewé ẹ̀gbẹ̀sì yìí bò. Ewé ẹ̀gbẹ̀sì yìí ò níye o, ṣùgbọ́n obì yìí ò gbọdọ̀ ju 21 lọ. Pẹ̀lú odidi atare. Ẹ gbọ́. A bá wá parí iṣẹ́ yìí, ó ní bá ti ṣe, ó ní bá ti ṣe. Ó sì ní bá ti wẹ̀, ó ní bá ti lò pẹ̀lú sàárà tá a ṣe sí. Ìwọ tó bá fẹ́ iṣẹ́ yìí, kàn sí Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ kàn sí wa. Tágbára rẹ bá gbé, á ṣe é fún ọ. Ẹlòmíì kàn ṣiṣẹ́ ni, iṣẹ́ ṣiṣẹ́ rẹ̀ wá dàbí ọ̀lẹ. Ẹnìkan ní ń bẹ ń di ọ̀rọ̀ rẹ ni. Ẹnìkan ló dúró tì ọ́ ni. Ẹnìkan ní ń tẹ̀lé ọ lẹ́yìn ló lò ní lálùyọ ni. Ó borí wọn. Ó borí wọn. Ewé ní sin obì. Ajé ó sìn wọ́n ná. Ajé ó sìn yín. Ajé ó sìn mí. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní ìgbèrí òkun àtẹ̀yin tẹ́ wà ní ìgbèrí ọ̀sà. Gbogbo ẹ̀yin tẹ́ ń nawọ́ dáadáa sí wa. Ah! Odò ajé yín ò ní gbẹ o. Odò ajé yín ò ní gbẹ o. Ìtànná ògo yín ò ní kú o. Ẹ̀nẹ́dẹ́ni àgbégbìn láàárọ̀ ọjọ́ o. Ẹ dàgbà, ẹ dàgbà, ẹ dàgbà, ẹ gbó tòun tajé. Ajé ó bá yín gbé, ajé ó bá yín mulẹ̀. Yóò wà lọ́dọ̀ yín dọjú ogbó, kò ní kú lọ́dọ̀ yín láéláé. Àmín. Ọ̀yá, mú nọ́mbà yẹn mọ́dọ̀: +2348032983298. Ń fún wa ní àwọn nǹkan yóò tó mẹ́rin. Àmọ́ èyí tí ń bá ta ní kókó tí ń bá fi ilẹ̀ má yọ mí lẹ́nu o. Kò sí ohun tọ́jọ́ o. Tọ́ ọ bá fẹ́, kàn sí mi ni mo wí. Ń sọ pé kó máa pè mí pé ẹ jọ̀ọ́, báwo ni kíni, má wulẹ̀ dára rẹ láàmú. Èyí ń bá fi sílẹ̀, mo fi ilẹ̀ fún yín ni. Èyí tí ń bá fi ilẹ̀, mi fún ilẹ̀ fún yín ni. Bó ṣe jẹ́ nù. +2348032983298. Gbà ká sí +2348133155111. +2348133155111. Yóò fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Benin. Nọ́mbà orílẹ̀-èdè Benin ó ti lékún.
Ó ti lékún méjì. Ọ̀yá, +229 01 54 65 1928. Ọ̀ gbọ́ dáadáa. +229 01 54 65 1928. Tí wàá lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa. Á dára fún wa. Mo rò pé gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní ìrìn àjò, ọ̀pọ̀lọpọ̀ ti gba iṣẹ́ rẹ̀, kò ju bí èèyàn méjì lọ. Ẹ ṣe sùúrù. Àwọn DHL wọ́n kàn sí yín, wọ́n kàn sí yín, wọ́n kàn sí yín. Wọ́n tó bá bẹ̀ wá sẹ́, tó bá ní ó fẹ́ fi mọ́tò gbé, ìwọ ló sanwó tí mọ́tò ò fi bá ẹ gbé o, tí ó fi gbé dọ́dọ̀ rẹ̀, ìwọ ló sanwó rẹ̀ o. Ení nìyẹn o. Tó bá jẹ́ pé DHL ló fi gbéṣẹ́ rẹ̀, ìwọ ló sanwó tí DHL ó fi gbé o. Kò papọ̀ mọ́ owó iṣẹ́ tó bá san fún wa o. Ó sì jẹ́ nìyẹn. Yẹ́yẹ́ ń bò lọ́dọ̀ mi. A bá ti dé Ìkòròdú Garage, lọ mọ́tò tí ń lọ bá Èkó, kó bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́yà. Ṣùgbọ́n kó tó lè wá kọ́kọ́ pe aago mi, kó rí pé mo gbé. Má fi message lẹ̀ fún mi o. Tá a bá lọ́rọ̀ tẹ́lẹ̀, tó bá fi message sílẹ̀ fún mi, zero ni o. Pe aago mi. Tí n bá wà around tàbí mo wà available, ń sọ fún ọ pé máa bọ̀, máa bọ̀. Tọ́jú ara ẹ, tọ́jú ara ẹ, tọ́jú ara ẹ, má wò rẹ níran. Ìyá rẹ ti ṣe tí o ti lọ, bàbá rẹ ti ṣe tí o ti lọ. Wò mí, ìwọ náà tún rẹ bí, á dára fún wa o. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa. Lukman náà ni ọmọ Àyàndáre bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ire, tètò yìí bá dọ́wọ́ rẹ̀, má dàá dúró, pín kó kárí àwọn èèyàn. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.